Níbo ló lọ? Níbo ló lọ? Kí n jọ? Kí n jọ? Dúró náà, ṣé bí mo tilẹ̀kùn látẹ̀yìn ni? Ibo ló ti rí kọ́kọ́ láti jáde síta? Kí ni mò ń bí? Kí ló ń sọ? Ẹ kí ni mò ń bí ẹ? Kí ni ò ń sọ? O fẹ́ sá lọ, o fẹ́ sá lọ àbí? Wò ó, ó dìgbà tí n bá pa gbogbo owó tí mo ná lẹ lórí kí n tó yọ̀ǹda ẹ. Ẹ wò ó, ó dìgbà tí n bá pa gbogbo owó tí mo ná lẹ lórí kí n tó yọ̀ǹda ẹ. Mo mọ̀ pé God fún ẹ ní extra key láti sá lọ. Ó yá, nìṣó nílé, nìṣó.
Ẹ jẹ́ ká ṣe bí ilé ẹ tẹ́ jẹ́ kí n máa lọ. Mo promise ẹ wọ mi ní sọ fẹ́ ní kọ̀ọ̀kan, mi ní sọ fẹ́ ní kọ̀ọ̀kan. Ẹ jẹ́ tẹ́ jẹ́ máa lọ.
Kí ló ń sọ lẹ́nu? Wò ó, customer mi ń bọ̀ o. Kó ya gbé ara ẹ wọlé, kó lọ get ara ẹ prepared, kó fara ẹ balẹ̀ dáadáa ní o. Dúró náà, iṣẹ́ wo gan ló fẹ́ lọ ṣe níta ju iṣẹ́ oníbàárà lọ? Èmi ò dẹ̀ fẹ́ náwó bára ń tèmi o. So kó rẹ̀ wọlé, kó gbogbo ara ẹ kó wọlé. Get yourself inside. Ó yẹ, ó yá, kó rẹ̀ wọlé.